Sórí kìíní kan ni mo mọ̀ tó yé mi dájú, mi ò mọ mọ́ríkàzì mi o. Òun náà ni wípé àáfàá tèmi, Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Ilori, kò ní sọ̀sọ̀kúsọ. Tó dé mi lójú nìyẹn o, mi ò mọ̀wọ́ o. Àwọn torí orí níbi tá a bá ọ̀rọ̀ markazi kìíní kan ní nísìn, ibi tá a bá dé nísìn ni pé ọmọ markazi ti pọ̀, oríṣiríṣi ni, kò sì sí bí wọ́n bá ṣe pọ̀ tá a ní rí kàndánù rẹ̀ sí. Ẹ̀jọ̀ sáwọn èèyàn ń gbọ́ mi. Mi ìmọ̀ bí àwọn èèyàn ń gbọ́ mi o.
Bá a ṣe pọ̀ tá a ní rí kàndánù rẹ̀ sí.
Tọ̀.
Ẹ̀jọ̀ sáwọn èèyàn ń gbọ́ mi. Mi ìmọ̀ bí àwọn èèyàn ń gbọ́ mi.
Kò sí bá ṣe pọ̀ tá a ní rí kàndánù rẹ̀ sí nínú àwọn ọmọ markazi, kò sọ́gbọ́n ẹ̀, bó ṣe wà káàkiri ayé nìyẹn. Ilé kéwù míì náà wọ́n nírú wọn bẹ́ẹ̀, ibò míì náà wọ́n nírú wọn bẹ́ẹ̀, tí wọ́n gbàtàfà wọn kò nítumọ̀ kankan. Markazi ò bẹ̀bẹ̀ fún ọmọ kéwù pé dandan kó tẹ̀lé àfa rẹ̀, no. Ṣùgbọ́n má sọ̀rọ̀ àbòsí. Oh, mi rò páwọn yẹn ń gbọ́ mi. Má fi àbòsí, má fi sọ̀rọ̀ yẹn. Àìmọye èèyàn ni mo lè kà nínú àwọn tí wọ́n jáde lórí ọ̀rọ̀ ẹ sábúbákiri níbẹ̀nu kòtò pẹ̀lú ànábì, ṣé kìí sábúbákiri. Mo mọ àwọn nǹkan tó já sí pé wọ́n gba tí mùdírù sọ wípé àbúbákiri ló ń bẹ ń bẹ, àbúbákiri kan ló ń bẹ ń bẹ. Mo mọ àwọn tí wọ́n gbà wípé àwọn ò tẹ̀lé mùdírù lórí ọ̀rọ̀ yẹn o, àmọ́ wọ́n fi ẹnu àbùkù wọ́n fi sọ. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní ọ̀rọ̀ Abubakar, ọ̀rọ̀ yẹn wọ́n bú sáadé, wọ́n bú sáadé, ọ̀rọ̀ yẹn ti wà nílẹ̀ ti pé kò ń sọ̀rọ̀ sí mùdúrò yẹn ní sọ̀rọ̀ sáadé kankan lọ́dún yìí. À ń bèèlè èmi o, mi ò mọwọ́ o, ó rí pé tí n bá sọ̀rọ̀ sí máa tèmi ni mo sọ yìí o, mi mọ̀ tiẹ̀ o. Àáfàá tèmi ò bú sáadé, wàláhì làdé. Èyí tó pinlẹ̀ ọ̀rọ̀ sàádé yìí àtọ̀rọ̀ àdísì, ìbọ̀rọ̀ sọ̀rí Bukhari, èyí tó pinlẹ̀ ọ̀rọ̀ sọ̀rí Bukhari òun náà ni wípé aláwọ̀ àdísì kan bẹ̀, ó ń bẹ ń bẹ̀ tí ó bá làákàyè mu, tí sì ń tako ṣàkíyà ànábì, ìjẹyìn ànábì ń tako bí a ànábì ò gbọdọ̀ sọ̀rọ̀ báyìí, ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wallahi alazim. Ok, lórí ọ̀rọ̀ Abubakar ní bẹnu kòtò pẹ̀lú ànábì, Abubakar kọ́, àdísì méjì, àdísì pé Abubakar ní bẹnu sàhá ń bẹnu kòtò pẹ̀lú ànábì, àdísì rẹ̀ ń bẹnu sọ̀rọ̀ Bukhari. Àdísì kan náà tún wá jẹ́ ká mọ̀ pé Abubakar kọ́ ló ń bẹnu kòtò pẹ̀lú ànábì inú sọ̀rọ̀ Bukhari náà. Ó yá, ṣé kò ní takora wọn? Mùdúrù Markazi ò takò àdísì ànábì pé kò sádìísì, à ń lo àdísì, àwọn gan ń lo àdísì tí wọ́n bá ń ṣe tẹ̀fsírì, gbogbo tẹ̀fsírì wọn tó bá ń ṣe wọ́n lo hadith. Mùdúrù Markazi ń lò dáadáa. Mùdúrù Markazi ò bú sàábé, wallahi wal Qur'an al-azim. Olùkọ́ inú àwẹ̀ ni mo wáyé. Tó o bá gbọ́rọ̀ kan àbí wọ́n kàn sọ gbólóhùn kan, bóyá wọ́n fi describe sàábé kan, wípé bí wọ́n sọ pé ẹnìkan dẹ̀dẹ̀wù rẹ̀, kò túmọ̀ sí bí àbí wọ́n ń àtàkì sàábé yẹn àbí wọ́n ń bù. No, wọ́n describe bóun ṣe rí ni, ṣé èèyàn tó tutù, èèyàn tí ò kí ń, èèyàn tí ò ṣàpù ni, àbí èèyàn tí ó ní sùúrù ni, àbí èèyàn tí máa ń bínú ni. Àwọn gbólóhùn yẹn ni, but wọ́n ní wàá rẹ̀ lọ áńkúlẹ̀ ayébí kẹlẹ́là. Ṣé ní gbogbo nǹkan tí yóò bá ti like, ní tó bá ti fẹ́, wọ́n á bẹ pákéjì ẹ̀, wọ́n á sọ pé ẹ ó ń bú sáadé bí ni o. Lẹ́ẹ̀kìn Wa idha ta'ammalta ila domiri mudiri al-markaz, ṣùgbọ́n tó o bá wo ọkàn mudiri al-markaz, o ní bá kínníkínní kankan lọ́kàn wọn sí sàábé kan pé sàábé yìí kò dáa. Bó ti ẹ̀já sí wípé wọ́n ń ka ìtàn àwọn sàhábà yẹn, gbogbo wọn náà la kà á. A ka ìtàn Muawiya, a ka ìtàn Hasan bun Ali, a ka ìtàn Hussein bun Ali, a ka ìtàn àwọn méjèèjì, a ka ìtàn Yazid bun Muawiya, gbogbo ìtàn yẹn la kà. A ka pàfọ́mánsì wọn, a ka kí ni wọ́n fojú àwọn ọmọ ànábì rí. Sàábé náà ni o ni Muawiya o, àbí Muawiya ò sínú sàábé mọ́? Ìtàn fi rinlẹ̀ fún wa wípé Muawiya òun ló rán ìyàwó Hassan kó lọ poison Hassan. Ta ló pa yẹn? Ṣé kò ṣe ní sàábé ànábì ni? Ṣẹ́yìn lè ẹ àní ok challenges lélẹ́yìí o, ẹ gbé ìtàn Muawiya jáde. Kayfa amala ma'a sibte Rasulillah, báwo ló ṣe ṣe pẹ̀lú àwọn ọmọ ànábì, ọmọ ànábì méjèèjì, ọmọ ànábì méjèèjì tí ń ṣe ọmọ ìyálà Sayyidatuna Fatima? Báwo ni Muawiya, báwo ló ṣe ámọ́là wọn nígbà tí ń bẹ lórí orí ipò tó yá sí lórí ipò tó wà ẹ̀kọ́ tí kò ń bẹ̀, ó tún dúró pọ̀ mọ́ àwọn Yezidu ni ó bọ́ síbẹ̀. Kí ni Yezidu fojú wọn rí nígbà tó kò mẹ́, nígbà tó bọ́ síbẹ̀? Ǹjẹ́ ẹ lè gbé jáde ìtàn yìí kẹ̀ka fún wa, ẹ̀ka fáyé káyé gbọ́? Ẹ lè gbé jáde kíní ni mùdírù ń try láti ṣàlàyé fáyé, kí lè fẹ́ kẹ́ ṣàlàyé fún? Ṣèbóhun náà ló fa tí ẹni sọ di pé wọ́n bú sàábé. Mùdírù ò bú sàábé. Kí ló fẹ́ máa bú sàábé fún? Báyìí pé sàábé ó jọ́ta mùdírù. Àwọn ni wọ́n kọ́ Amẹ́ríkàzì, wọ́n kàtà àwọn sàábà fún wa, ìtàn Abubakar, ìtàn Umar, ìtàn Sayyidina Uthman, ìtàn Sayyidina Ali, gbogbo tàyí la kà nínú Markaz ìgbà tá n ka àtàríkù ìsìlámì. Kí wọ́n lórí dámà wá sọ pé Markaz wọ́n bú sáadé, wọ́n ń takò ànábì? Wáyé àbòsí ni, àbòsí, àbòsí. Kò sí bá ṣe fẹ́ ka ìtàn Islam táà ní gba àwọn sàábé ìkọjá, táà ní sọ̀wá wọn, táà ní sọ kí ni wọ́n dá lára. Mùsùlùmí ló pa Sayyidina Uthman náà. Àbí Sayyidina Uthman mùsùlùmí ló pa? But ṣe rí bí ò bá ti like and then àwọn àṣírí kan tí àwọn mùdírù tú tán tú fáyé nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣe ìdáwà alùsúnà, àwa yìí náà alùsúnà, inú súnà ni wọ́n bí wa sí, à ń tẹ̀lé súnà nẹ́bì. Tá a bá kí ìrun ayẹ̀ náfìlà, náfìlà yẹn sọ́rọ̀ yẹn ni, ṣèbí súnà ni, ṣe àtẹ̀lé súnà bá àtẹ̀lé súnà? Tá a bá bímọ, á fa irun orí rẹ̀, súnà náà àbí súnà kọ́? Àtẹ̀lé súnà. Èwo wá ní pé kẹ́yìn ká wá ní onísúnà ní kẹ́ máa fi nǹkan daṣọ bójú láà. So haqaik, àwọn fact tí àwọn mùdírù markazi ń sọ, òun ni ó fà, òun ló fà tí ọ̀pọ̀lọpọ̀ ṣe rí gbogbo ẹ̀yin bá ti ń kọ́mẹ́ntì tí ò dá mi ò búyàn bíbá yìí o, máa bú èbú lórí péjì mi lélẹ́yìí, èmi ni mo ní péjì yìí dẹ̀ nìyí, péjì tó ń wò yìí, péjì gbogbo ẹni wá ti láni ẹ̀ dáadáa sí markazi ni, péjì Islam sí ni, ó ti kú ó pé mi nìkan ni mo ní. Ṣùgbọ́n tó bá ti kọ́mẹ́ǹtì nǹkan tí ò dáa, irú wọn tó pè mí ní ṣíà yìí, máa blọ́ọ̀kù ẹ nísìn tó ní ṣíà ní mi, ara tá à ń sọ nìyẹn. Ìwọ Misbahudeen Murtado yìí, ìwọ tó pè mí ní ṣíà yìí, mo ti blọ́ọ̀kù ẹ o, wọ́n wùlẹ̀ dààmú ara rẹ. Ìwọ tó pè mí ní ṣíà yìí sìn, kí ló fi dé ẹ lójú pé ṣíà ní mi? Wọ́n máa pè é lálùsùn náà báyẹn sìn, ó sì pè mí ní ṣíà. Ó dà rẹ pé ẹ mọ̀, mo rò pé ayé ò mọ nǹkan tó ń jẹ́ ṣíà.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ṣíà fún yín ní díẹ̀. Mo lè padà wá ṣe ní topic fún wa. Wọn mọ̀ nǹkan tó ń jẹ́ ṣíà. Ṣe ráwọn tó jẹ́ ṣíà, òun làwọn tí wọ́n fẹ́ràn Sayyidina Ali, tínú bí wọn pé wọ́n gbé khilafa fún níbi lẹ́yìn ànábì, Sayyidina Ali ló yẹ kán gbé fún. Àwọn tí wọ́n fẹ́ràn Sayyidina Ali, àwọn ni wọ́n bínú, àwọn ni wọ́n máa ń ṣépè fún Abubakar, àwọn ni wọ́n máa ń ṣépè fún Sayyidina Umar, àwọn ni wọ́n máa ń ṣépè fún Sayyidina Uthman. Àwọn ṣíà ni. Ọ̀rọ̀ ẹnu wọn lè ní bá ń sọ, ó ń yapa sí Islam pátápátá. Ṣó ti ń sìn? So àwọn tó ń jẹ́ ṣíà nìyẹn. So àwọn ò kí ń ṣe ṣíà. Mùdúrù Markazi náà tẹ́ ń pè ní ṣíà, wọ́n ń ṣe ṣíà. Kódà àti rí nínú professor tó jẹ́ ọmọ Markazi, kódà tó jẹ́ classmate mùdírù, tó ti pè wọ́n ṣíà rí. Torí pé kíni? Torí pé wọ́n ti lọ Iran rí. Èmi ò máa burú bí kéèyàn lọ, kéèyàn travel out, kọjú ẹ̀ là, but àìlájú ọ̀pọ̀lọpọ̀ wọn kò jẹ́ kán mọ ibi tí mùdírù Markazi lọ. Al-mudir, mudiru Markazi ẹ̀rí ẹ̀ laysa aduwwan lil Islam. Wọ́n yìí ṣọ̀tá Islam. Ẹ̀wọ̀ ẹni tí wọ́n ti elaborate, tí wọ́n ti lajú ẹ̀ nínú Islam. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí mudiru Markazi sì fi yé wọn. Tó gbọ́ àná wò. Ẹ dákun, yẹ ká máa click like and love. Ọ̀fẹ́ máa flag ẹ̀. So àwọn ọ̀rọ̀ yìí ni mùdírù yẹjú. Challenge tí mo wá ń sọ ní pé ẹ̀yin náà jáde, ẹ wá sọ ìtàn Muawiya fún wa. Muawiya sábẹ́ ànábì ṣáà ni. Ẹ wá sọ̀tàn ẹ̀ fún wa pé bó ṣe rí lélẹ́yìí. Kò sẹ́ni tó bú sàábì kan látẹ̀sùnbọ̀ àsàhábì, òdodo ni. Kò sẹ́ni tó bú, kìí ṣe sàábì kankan náà ni. Látẹ̀sùnbọ̀ àbá àná, ẹ̀yin náà má bú àwọn baba ńlá wa, kìí ṣe dandan kó jẹ́ sàábì. Mùdírù Markazi ń ṣàlàyé in tí ń bẹnu sọ Bukhari àtàwọn tó ń bá pàdé ń bẹ̀, àtàwọn nǹkan míì tí kò ṣẹlẹ̀ bí a sì gbé Israẹliyáàtì ni, àwọn àdìsí àgbélẹ̀rọ ni tí wọ́n wá gbé sínú tírà yẹn lórúkọ pé Imam Bukhari, pé Imam Bukhari ló gba àdìsí wá. Irọ́ ni ní tí wọ́n ń sọ nìyẹn o. Lẹ́yìn wá pákéjì ẹ̀, lẹ́wà ń gbé káàkiri, àà ó bú sàábé, ó bú kìnní kan, ó kegbá, ó ṣàwo. Làwa ń béèrè sìn wípé ìwọ tó wá jáde ní ọmọ Markazi tó wá sọ pé ẹ látẹ̀sùn bú sáàbì, dákùn tó nítorí Ọlọ́run, ṣé wọ́n ṣe sọ sáàbì yẹn sìn ní? Ṣe bó ṣe tẹ̀síìrì last year, ó ṣe last 2 years tí wọ́n ti ń sọ̀rọ̀ sàábì bọ̀, kí ló dé tó sọ ń gbà náà? Torí ẹ̀yin tẹ́ ń jáde tẹ́fẹ́ mọ̀ lẹ́pọ̀ ẹ mùdúrù Markazi ẹ, àwọn àtọmọké wọn, wọ́n ń bá wọn jà, wọ́n ń bẹ́ nìkan jà. No, bá a ṣe wà yí, à ń dà nǹkan rú o. Ṣùgbọ́n tá a bá rí i pé àbòsí lẹ fẹ́ fi ṣe nǹkan yìí, ànígbà wallahi àkíndà nǹkan rú o. Àwọn kan máa sọ pé ah, ìsànúnákà àti Jackmail àti onílé márùn àtàwọn kan ni wọ́n ń ba Markazi jẹ́. Alhamdulillah, Markazi wà ń bẹ́ẹ̀, kò bàjẹ́. Ṣùgbọ́n ìdí tẹ́ fi ń sọ bẹ́ẹ̀ ni wípé àníyàn yín tẹ́ ẹ fẹ́ kí ẹ fẹ́ sọ wá di dọ́ndí bí àṣà mùdírù. Àníyàn yín pé kẹ́ máa àtàkì ayẹyẹ, kàmọ́kẹ́nì kankan máa sọ̀rọ̀. Dédé àwa tá à ń sọ̀rọ̀ yìí, tá a sọ pé ìtẹ́ ń wí yóò rí bẹ́ẹ̀, ìtẹ́ ń sọ yìí yóò rí bẹ́ẹ̀, ládọ̀ta yín fún lójú pé à ń da Markazi. Kí la fi da Markazi? Kí la fi da Markazi? Tó ẹ àtàkì mùdúrù Markazi, ẹ àtàkì Markazi, sọ wá fẹ́ káwọn ọmọ rẹ̀ gbẹ́nu dákẹ́.
Ẹ́ so ẹ fẹ́ sọ wá di odi àbí odi kọ́ tó ń pè ní dundee ni? Àmì ò mọ́ lọ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, mo ẹ̀ṣẹ̀ gbọ́ lẹ́nu bàbá ni. Ṣe ẹni tá à fẹ́ kó sọ̀rọ̀ pé kó ṣàmáa wòran? So ẹ fẹ́ ká dákẹ́ ká gbogbo irọ́ tẹ́ tí ẹ bá ṣàwátà jáde nígbà tí àáfàá ẹlẹ́hà tó sọ wípé ẹ àmọ́ríkàzì ẹbí ti ilẹ̀ ọkàn ológun bẹ́ẹ̀, wọ́n kọ́ àwọn ọmọ ibẹ̀ lọ́ọ́ kọ́ àwọn ìtẹ̀ ẹ̀pẹ̀ ibẹ̀ náà ti kọ́ àwọn ní nǹkan ibẹ̀ náà ti kọ́ àwọn lágbára. Tí èyí bá ṣàwátà jáde tá a gbé sílábọ̀sì mọ́ríkàzì jáde lọ́dún tá ọdún tá à ń sọ yìí, àwọn èèyàn tí ìyá wọn ì jáde sí pé wọ́n ń defend mọ́ríkàzì o. Èmi yìí náà ni mo jáde. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ 2000 bí 2016, 2014. Ṣé ti yé sìn bí ọ̀rọ̀ 2015 àbí 2016 tí mo wá gbé àwọn syllabus Markaz wá gbé à nǹkan báyìí tí wàá tá ń ṣe lè. Kódà ẹni tí ò bá gbàgbé, mo lọ àwọn ní kíw, mo béèrè ṣé wọ́n ń kọ́ yín nìkan báyìí nínú kíláàsì? Àwọn ọmọ ní rárá. Markaz ń kọ́ yín lógún? Rárá. Wọ́n kọ́ yín nígbà? Rárá. Ṣérù yẹn lè fẹ́ káwa jáde fún? Ṣùkẹ́yìn máa àtàkì Markaz, káwa wá dákẹ́ láà, a lè dákẹ́, a ní jẹ́ kẹ́ bàbẹ̀ yẹn jẹ́, nítorí pé ẹni tó bá mọ wàhálà tí bàbá yẹn ṣe kò ní gbà káyè yẹn bàjẹ́. But ẹ̀yin fẹ́ gbà á jẹ́ kẹ́ mọ̀ wò pé ṣé Markaz nìkan ni? Rárá, ẹnìkan ṣá, àyè kan ṣáà ní òjò lórí, àyè kan ní ó jẹ́ sẹ́ńtà táwọn èèyàn ó mọ fọ́lò. Gbogbo wa ò lè jó lórí kan náà. Nínú aburú tá a ní, nínú aburú tá a máa ń ṣe fúnra wa lù yìí nìyẹn. A mọ ìyá ara wa, a fẹ́ gbà fúnra wa, a fẹ́ gbà yìí pé ààyè yìí ju gbogbo nǹkan lọ nínú mímọ̀ o. Ààyè yìí o, ààyè mímọ̀ ni o. Ìṣọ́ ti ẹ̀ ń sìn níta àfẹ́ gbà náà nìyẹn. Ó ṣe wá jẹ́ Sheikh Ádámù nìkan là ń pariwo látọdún yìí. Kódà ariwo wọn tó tá ń pa gan, ó ju ìgbà tó ń bẹ láyé lọ, ibi tó rúkọ àbáyé ń dé sí. Ariwo wọn tá ń pa nísìn, ariwo àbáyé tó ń ga sí ní gbogbo ìgbà, ó ju ìgbà tó ń bẹ láyé lọ. In tó ń dun ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà nìyẹn o. Òun náà sọ wọ́n di ẹlẹ́bọ, òun náà sọ wọ́n di gbá àwọn náà ba Ìsìláàmù ilẹ̀ Yorùbá jẹ́ o. Òun lọ́pọ̀lọpọ̀ lọ́tún ló wà àtàkì bàbá, lọ́sì ó wà àtàkì bàbá, níwájú lẹ́yìn wọ́n àtàkì bàbá fún kíni? Tó bá já sí pé Sheikh Adam àìmọ́ yìí wọ́n ní, tó bá já sí pé ọmọ ilẹ̀ Lárúbáwá ni ẹ mọ́ à tí ẹ bá ti bá wọn kọ Yusuf Qaradawi, Al-Allama Yusuf Qaradawi rahimahullah wa tagamadahu Allahu biwasi'i rahmatihi, tí ẹ bá ṣe bí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ Lárúbáwá tí wọ́n wá rí àwọn tán mọ̀ wá làwọn tí wọ́n sponsor wọn pé rá ọmọ wa ni, ẹ jẹ́ kí a ṣe kí ni, ẹ jẹ́ á gbé lárugẹ. Bàbá ò rẹ́nì kankan gbé lárugẹ ni. Tòun bí wọ́n ṣe rẹ́nì kankan gbé wọn lárugẹ tó yìí náà, ẹ wá dúró oore, ẹ wá dúró ọlá, ẹ wá dúró mímọ̀ tí bàbá ṣe fáyé, tí wọ́n fán fáyé. Ẹ̀yin náà ẹ wá dúró ẹ̀, ẹ wá dúró mímọ̀ yẹn. Ẹ wo bí bàbá bó já sí bí bàbá gan fúnra wọn, wọn èyí sọmọ ilẹ̀ Lárúbáwá, ìlú tí wọ́n ti jáde, ìlú tí ò recognize èdè Lárúbáwá ni bàbá sì kárí ayé gbogbo lẹ́wọ́n sì bọ̀ ọ́nlẹ̀ Lárúbáwá. Ilẹ̀ Haúsá, ẹ̀rọ bá Haúsá, ẹ̀rọ wọn máa ń gbà fún ẹ̀rọ pé Haúsá wọn ka Yorùbá kún, Haúsá wọn ka Yorùbá kún. Ṣùgbọ́n Sheikh Adam lọ́dọ̀ wọn góòlù ni. Nílẹ̀ wa iṣẹ́ Adam nìkan ni wọ́n recognize nílẹ̀ Yorùbá yìí. Wọ́n ti wá rí bọ́n ti rí yẹn náà, ó yẹ ká wà ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, ó yẹ ká gbé wọn lárugẹ, ká gbárùkù sí wọn ni pé á tiwa lélẹ̀. Tòun ti bẹ́ẹ̀ náà, a tún wá ń dìtẹ̀. A tún wá rí nínú ọmọ kéwu bàbá yìí náà tí ò mọ iyì bàbá yìí, tí òun náà tún máa dìtẹ̀, tóun náà tún máa sọ nǹkan míì. Ẹ farabalẹ̀, àṣírí ń bọ̀ wá tú, ẹ gbọ́ mìírìmìírì.
Ẹ tí gbọ́n kankan ṣẹ́rí, ó kàn ń dùn mí ni. Nǹkan tó dùn mí bẹ̀ ni pé ẹlòmíì yóò jáde, yóò máa sọ̀rọ̀, yóò máa wá da blame lórí Mudiru Markaz wípé ah, Mudiru Markaz tún ń bọ́ ọmọ kí wọ́n ẹ̀jà. Ah, ẹ ṣe ya aláburú ẹ̀dá báyìí. Tó bá jẹ́ sí pé bàbá rẹ ni Mudiru Markaz, ṣe ó gbàdúrà kí Mudiru Markaz, ó gbàdúrà kó kú, ó gbàdúrà kí wọ́n filẹ̀ kó fi bàbá rẹ, ó fi bàbá rẹ fọ́ta mú? Ó yá, tó wá sí pé bàbá rẹ ni Mudiru Markaz ṣe, àbí wá sí pé nínú ilé yín ògo ẹyọ kan tẹ́ ní nínú ilé yín nìyẹn, ìwọ gbàdúrà káwọn ọ̀tá kí wọ́n pa á sáyé, àbí kí wọ́n má rí mọ́, àbí kó kú, tó gbàdúrà? Ṣùgbọ́n ìgbà tí òun ṣògo ilé yín, o lè jáde wà ní ẹ̀yìn kan, ẹ má bínú, ẹ má ṣe gbá kó ń ṣògo ilé yín. Ẹni tí ò bá sì mọ iyì ògo, bó ni ògo ṣe máa ń rí pé tí bá nírú mùdúrù yẹn lógo nínú fámìlì mi, tí mo pàtàkì ẹ̀, tó o bá mọ iyì ẹ̀, o ò lè mọ, o ò nígbà, o ò ní fẹ́ kó kù. Ìwọ mọ nǹkan tó ń fara kí ni, ìwọ mọ nǹkan tó ju wọn rí, tí wọ́n mọ nǹkan tó ń go through tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tí gbogbo ayé tẹ́ ń pè Mudiru Markaz ni pé Mudiru wọn fẹ́ kó yẹn mọ́ra, wọn fẹ́ kó yẹn mọ́ra. Kìíní ni wọ́n ṣe, wọ́n tẹ̀ ti lé jù. Àwọn èèyàn máa ń táwọn èèyàn bá ti rí wọn báyìí, ẹ̀rù máa ń bà àwọn èèyàn ni wọ́n yẹn fẹ́ kán súnmọ́ wọn. Gbogbo àwọn ọmọ kéwù bàbá wọn náà wọ́n ti lé kò lára. Ṣèbójú gbogbo àyí náà ni, gbogbo àyí náà ṣàlà ń bẹ ń bẹ. Jọ táwọn kan wá parí ìjà, wàláhì làzim, mo fi Al-Qur'ani búra, àwọn kan ń bẹ nínú àwọn tẹ́sán pé à bàbá aláburú làwọn ẹni yìí, aláburú làwọn ẹni yìí, kíní ni wọ́n fún wọn wá parí ìjà tinú tẹ́dọ̀ tí wọ́n fẹ́ tí mùdírù fẹ́ wojú wọn pé ẹwà o, ẹ̀fún wọn lẹ̀, wọ́n ló ti tán, ó ti tán náà nìyẹn, ká máa ṣe lọ. Wọ́n ló ti tán, ó ti tán náà nìyẹn, kò sí nǹkan kan máa ká máa ṣe lọ náà nìyẹn, kò sí wàhálà, kò sí nǹkan kan mọ́. Táwọn ẹni yẹn di alábùkù lọ́dọ̀ bàbá Mudirul Markaz bí ẹ má sọ mí lẹ́nu náà, ẹ má sọ mí lẹ́nu. Ẹ̀yẹ iná ṣàgbọ́ ni mo lé, mo ṣe gbá, mo ṣàwọn yẹn. So wọ́n náà ló ti tán, ó ti tán nìyẹn. Mudiru dẹ̀ jẹ́ dà kan tí wọ́n bá ti sọ pé nǹkan ti tán nínú wọn, wọn ní kẹfíṣẹ́ ni ẹmọ láyé láyé. Wàláhì, wọn ní kẹfíṣẹ́ ni ẹmọ láyé láyé. Wàláhì làbí irú ẹ̀dá tán lọ́run ṣe wọ́n nìyẹn. Ó ti tán nínú wọn náà nìyẹn. Àwọn ò tún ní ro aburú kan sí mọ́, wọn ò tún ní ro nǹkan tí ò dá sí mọ́. Ṣẹ́wárẹ́ ni tí bàbá Mudiru bá ti wá sọ wípé àwọn ò bá jà mọ́ lọ́dọ̀ tiwa, àbájà mọ́ nìyẹn o lọ́dọ̀ tiwa. Èmi ò mọ̀ lọ́dọ̀ tiẹ̀ o, ṣàbí mo ń sọ, èmi ni mò ń sọ o. Tí bàbá wa ti ní kò sọ̀rọ̀ mọ́ pé ó dà, wọ́n ti fi tinú tẹ́dọ̀, àwọn ti yááfì rẹ̀ lọ́dọ̀ tiwa náà, àwa náà ti yááfì rẹ̀. Ojú àánú, ojú ìdùnnú làánú wọn fi wò rà fa wa ni, àfa wa làfa wa ó sì mọ̀ jẹ́ àláfa àgbà míì tó ju Mudirul Markaz lọ. Tí mo bá ní ló fi fàwé sí pé gbogbo ìgbà tí wọ́n ṣe aráka, gbogbo tí wọ́n ṣe tí Mudiru náà tí wọ́n ṣe gbìyànjú gan ló fi pé àwa náà tán sí wọn lára, gbogbo nǹkan la bá wọn ṣe, gbogbo nǹkan la ṣe, gbogbo ẹ̀yìn ayé ìlàfẹ́ yìí wọ́n tán. Ẹ̀hẹ́, kí ló dé? Kò sí tó fà á ju wípé àáfàá wa sọ wípé àwọn tí ń fẹ́ ẹ padà.
Ṣùgbọ́n bínú mi ti rí ó yàtọ̀ sí bínú wọn ti rí. A lè fi wéra wọn, inú jìn. Bínú mi ti rí ó yàtọ̀ sí bínú tèmi ṣe rí, bínú tiẹ̀ ṣe rí yàtọ̀ sí inú wa, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Maqasiduna mutafarriqa takhtalif niyatuna. Àníyàn wa yàtọ̀tọ̀. Èmi lè máa yọnu sẹ́lu ọ̀rẹ́ mi, kọ́rẹ́ mi yẹn kó mọ́ yọnu sí mi, kó já sí pé nítorí wípé ó fẹ́ ṣaburú fún mi ló ṣe calm down fún mi pé á tí bá ní kí n máa bá ìjà lọ kò ní dáa, jẹ́ kí n tẹríba fún, kí n lè penetrate wọ́ lára, kí n lè ṣaburú tí mo fẹ́ ṣe fún. Ò bọ́rọ̀ ayé mi, bọ́rọ̀ ọmọ ànábì Ádámọ̀ mi ti rí nìyẹn o. Wallahi, bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn. Mi ò lè finú mi ò lè fi wé tẹlùmí. Lọ́n fi sọ pé má finú wénú, má finú wénú. Bàbá Mùdúrú Mẹ́kàzì, àwọn nǹkan ń ṣe tí wọ́n lọ ní àwọn ò láníyàn burúkú sẹ́lòmíì, àwọn ń bá tí wọ́n lọ ní. Ṣùgbọ́n èmi sì ń sọ nǹkan lémi wípé oníkálùkù mọnú ẹ̀, oníkálùkù náà mọnú ẹ̀. Wallahi alazim, oníkálùkù mọnú ẹ̀, oníkálùkù a mọnú ara wa, a sì mọ bá a ti rí lọ́dọ̀ ara wa, a sì mọ bá a ti rí sáwọn èèyàn. Ẹlòmíì yóò ṣaburú ní kọ̀rọ̀, yóò sì dé ìta gbangba, yóò sì máa rẹ́rìn sẹ́lòmíì ká, ah, wallahi, ẹ̀yin náà la fẹ́ràn, a fẹ́ràn yín, shut up, a fẹ́ràn yín kọjá gbogbo nǹkan. Ah, wallahi, ẹ̀yin náà lọ̀gá wa, ẹ̀yin náà ní kíní wa, ẹ̀yin náà nígbà, ẹ̀yin náà làwọ̀. Ah, tó bá dé kọ̀rọ̀, ọ̀tọ̀ ní nǹkan míì tí ó sọ. Nínú àwọn tá à ń sọ yìí náà, ọ̀rọ̀ wọn ń bẹ lọ́wọ́ o. Tẹ́lẹ̀ mi wọn ni àwọn aláàbùdúró náà ti pọ̀ jù, wàhálà wọn ti pọ̀ jù, kí gbogbo ọ̀rọ̀ náà máa ń sọ, kí gbogbo ọ̀rọ̀ náà máa ṣe kíní. Ẹ mùdírù yìí sì ní òun sì ń fẹ́ yín tinútinú. Stop making noise. Mùdírù yìí sì ń fẹ́ yín tinútinú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló yá wa ni mo sọ pé sórí yìí tí ò bá yé wọ, má kàn bọ́ social media kó máa sọ, kò máa rò pé ẹ kíní kan wọ́n fẹ́ paná ògo ògo kíni ẹ wọ́n fẹ́ máa fọwọ́ ara wọn ba nǹkan wọn jẹ́ kíni. Gbogbo yẹn bí pé yẹn kàn ń wá wàwí ni, àwáwí lásán, torí pé òsì ń bẹ́ ẹjọ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mo wà ń bẹ̀, fídíò ẹ̀ wà lọ́wọ́ mi. Mo wọ́n sọ pé tí mi ò bá jáde, tí a bá sọ̀rọ̀, èyí kan wà wò pé ah, wọ́n sọ̀rọ̀ yẹn kan wà wò pé ah, ṣẹ́yìn náà nìkan lè fẹ́ wà sọ̀rọ̀ ni. Mo sì fi Àlùkùránì búra, torí pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ń bọ́ sí wa létí. Èmi àtàfáà kan àjọ sọ pé ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ bá wa àtàkì àfáà lágbájá, káwa lè bọ́ sábẹ́ yín, káwa lè mọ sọ̀rọ̀ ní kọ̀rọ̀. N bá fẹ́ sọ̀rọ̀, máa sọ̀rọ̀ fúnra mi, but àwọn ní kìí ṣe gbogbo àsìkò náà lèèyàn máa ń sọ̀rọ̀, kìí ṣe gbogbo àsìkò lèèyàn máa ń sọ̀rọ̀. Bí ẹ bá kò nídìí tí ẹ bá fẹ́ sọ̀rọ̀, ó lásìkò tí ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ni àsìkò ọ̀rọ̀ tí ì tó. Mo sọ wípé àwọn ìyálàyà àṣírí ó tú, yóò padà tú sí yín lọ́wọ́ tí ògbó yín náà rí. Ṣùgbọ́n tásìkò ẹ ò bá tó, èèyàn ní sọ. Ṣùgbọ́n tó yẹ kí n jáde kí n sọ ilé yìí, òun ni pé gbogbo owó tó fẹ́ máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ, gbogbo owó tó fẹ́ máa Tó fẹ́ mọ bí àwọn fẹ́ máa blame Babalágége, àbò fẹ́ máa blame àwọn márkàzì kan pé ẹ wọ́n ń ṣe kíní kan, wọ́n ń ṣe gbá. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ, ọ̀rọ̀ náà yí ọ, ọ̀rọ̀ náà yí ọ. In tó wu àwa náà ni pé gbogbo tó jẹ́ ọmọ márkàzì kájọ ṣe pọ̀. Ìwọ kọ́ ló sọ yẹn fún wa láà pé ẹ kíní kan ẹ pín lọ́nà tọ̀. Ṣáà ti torí wípé a fẹ́ ṣọ̀kan káwá gba burú mọ́ra ẹni táwa ti rò yí pé kò yóò bá wa ṣe pẹ̀lú ìfẹ́, táwọn òsì pé nǹkan mí ń bẹ lẹ́ni rẹ̀, káwà tí wọ́n gbà mọ́ra alàlàlà. Mùdírù sọ̀rọ̀ kan kó tó di pé ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ ni o. Mùdírù ní ọ̀nà mẹ́ta ló lè fi sá fún aláburú, ṣùgbọ́n ìṣẹ̀gbẹ́ tó bá ń sọ̀rọ̀ ńgbà míì, ọ̀rọ̀ máa ń jùyàn ló ń gbà míì. Ọ̀rọ̀ dẹ̀ ní tó bá ti èèyàn lè má ṣàkíyèsí tí wọ́n bá fẹ́ sọ. Àkọ́kọ́ ni pé mẹ́jọ ó fara kẹ́ ẹni tó bá rántí ọ̀rọ̀ náà yóò máa rántí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Má jẹ́ kí aláburú kó fara kẹ́. Ẹlẹ́ẹ̀kejì, má jẹ́ ó má gba nǹkan jẹ lọ́wọ́ rẹ̀. Má ṣe kí ni? Má gba nǹkan jẹ lọ́wọ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, má gba nǹkan mu lọ́wọ́ rẹ̀. Tí yẹn ò bá ti ṣẹlẹ̀, sórí bó fẹ́ sàsí ẹ látòkèrè, níwọ̀nba ló mọ̀, níwọ̀nba ló mọ̀. Aláwọ̀ ọ̀rọ̀ kan bẹ lẹ́sìn ní bá fẹ́ sọ, nǹkan sì máa fàyà tí wọ́n lọ́wọ́ pé ah, ṣé orí wọn tó ń jáde tó ń sọ̀rọ̀ yẹn náà wọ́n padà wọ́n pé ah, ṣé bọ́rọ̀ ṣe rí lélẹ́ yìí? Subhanallah. Níbi ìbá kan sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ ní o. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ń bọ́ sí mi lọ́wọ́, oríṣiríṣi ọ̀rọ̀ wàláì ló ń bọ́ sí mi lọ́wọ́, mi ò kàn sọ̀rọ̀ ni. Wàláì, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń bọ́ sí mi lọ́wọ́, mi ò sọ̀rọ̀. Kọ́lá mo gbọ́ táwọn kan ní pé wọ́n ní wọ́n sọ pé èmi ò mórí, èmi tó wá sí pé wọ́n mú lọ sí Cairo, wọ́n ra tíkẹ́ẹ̀tì, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbá fún mi. Sheikh Adam Yahya Al-Fulani adamallahu hayatahu, wazirul markaz, àwọn ni mo tẹ̀lé lọ mọ́sárì pẹ̀lú àwọn tá a jọ lọ. Ìfẹ́ náà la fi lọ ń gbà náà, kò sí nǹkan kan. Ìgbà tí wọ́n fẹ́ gba award tí Sheikh Adam Yahya Al-Fulani tó fẹ́ gbà, àwọn ni mo tẹ̀lé lọ tí mo ń jẹ́ representative markaz fún wọn nígbà náà ní 2022 tí mi ò bá gbàgbé. Sheikh Adam Yahya Fulani àtẹnibọ́dì kọ́ ló ra tíkẹ́ẹ̀tì fún mi o, èmi mo ra tíkẹ́ẹ̀tì fúnra mi. Ẹni tó bá sì jáde, tó bá jáde pé òun lòún ra tíkẹ́ẹ̀tì fún mi nínú àwọn tó ń dárúkọ yìí, kó jáde. I bought my ticket myself. Mo ra tíkẹ́ẹ̀tì mi fúnra mi, nìkan kọ́ ló ra tíkẹ́ẹ̀tì fún mi. Ṣùgbọ́n bá ń kàn ń ta fi ń gbọ́lá fẹ́lòmíì, a kàn fi ń gbọ́lá fún wọn ní o. Mùdírù Markaz ò kọ́ wa ní ojú kòkòrò, wọ́n sì kọ́ wa ní pé ká máa ṣe tàmọ́. Wọn kọ́ wa ayáyọ ọkàn bá ti wà yìí. Òun lẹ́nu ní máa ń rò pé ah, yẹ̀sà mẹ́ta ya ó ní kánkí ó ní gbéraga. Nígbà tí mo bá ti wádìí ẹ̀, mo wá sọ́dọ̀ rẹ̀, mi sì tọrọ owó oúnjẹ lọ́dọ̀ rẹ̀, sùmọ́dún ní gbéraga mọ̀nà. Mọ́sáàrì táwa lọ pẹ̀lú Sheikh Adam Yahya Fulani, Sheikh Adam Yahya Fulani ni wọ́n ṣe físà fún mi lápò ara tí wọ́n tó gbé mi, mo ra tíkẹ́ẹ̀tì, kò jù bẹ́ẹ̀ lọ. So gbogbo àwọn rúmọ̀ tẹ́ bá ń gbé káàkiri ní àà kíní kan aládúró ṣe tó ṣe fún yín, ó ṣe gbá, ó ra mọ́tò fún yín, ó ra ṣe ra ọ̀rọ̀ ẹ. Tásìkò ẹ̀ bá tó láti sọ, wàláhì ń sọ, bọ́tà àsìkò ẹ̀ tí tó láwọn ọ̀rọ̀ tẹ́pẹ́tẹ́ bá gbọ́ báyìí, inú ó sì máa run yín, inú ó máa run yín pé ah, ṣáàdúró nǹkan báyìí mùdú mẹ́ríkàsì mú mára. Ṣùgbọ́n táwọn bá sọ̀rọ̀, tẹ́lẹ̀ mi bá ń jáde tó bá sọ̀rọ̀, àwọn èèyàn máa gbọ́rọ̀ wọn, ó máa rò yí pé àbíbẹ̀ ni mùdúrù mẹ́ríkàsì jẹ́ aláìda ẹ̀dá.
Wọn ní mọ tó ṣẹlẹ̀. Sáwọn ọmọ wọn gbà kẹ́nìkan ṣe bàbá àwọn láburú ni? Ṣebí bàbá àwọn ọmọ kan làwọn ní mùdúrú mọ́kàzì yìí náà. Kí ló dé? Àwọn náà lọ́mọ náà. Àwọn àbàmùdúrú mọ́kàzì yìí sì ni in táwọn ọmọ tí wọ́n náà fi ṣe fáàrí pé bàbá àwọn lélẹ̀. Ṣé wọ́n wàá gbàdúrà kí bàbá àwọn kú, àbí wọ́n gbàdúrà kẹ́nìkan ṣe bàbá àwọn láburú? Ẹ̀yẹ wọn lè gbá bọ̀ tí gbà tí òsìkú ṣẹlẹ̀ sẹ́yìn lẹ́fi ń jáde, lẹ́fi ń sọ tó wù yín. Ìgbà tí òun ṣe pé yín ló kángo sí lẹ́fi ń sọ pé àkílódé, wọ́n dìtẹ́ ní yìí ni wọ́n ṣe gbá kíní, wọ́n ṣàwo ní ọ̀tẹ́ kíní, ọ̀tẹ́ kíní, kí ni wọ́n fẹ́ fọ̀tẹ̀ ṣe? Kí ni wọ́n fẹ́ fọ̀tẹ̀ ṣe? Ọ̀tẹ̀ ta ni pé kíni kọ́ sọ̀tẹ̀ lórí pé kíni? No, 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 no. Ẹ sọ nǹkan mi. Wọ́n ń ṣe ọ̀tẹ̀ nìkan rárá. Ọ̀rọ̀ ọ̀tẹ̀ kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ ọ̀tẹ̀ kọ́ lélẹ́yìí. Kì í sì ṣe pé ìta ń sọ yìí pé kọ́rọ̀ ní lè sí kọ́. No, torí àwọn tí wọ́n ń jáde táwọn mọ̀ dí ọ̀rọ̀ ẹ kò ẹ sí ń bẹ̀ náà, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Tọmọ yín náà bá tó wá sọ ilẹ̀ wà ń kú ẹ̀, ọmọ yín tí ó ṣe jù báyẹn lọ, ọmọ bíbí ní bẹ́ẹ̀ á láì pé àwọn eléyìí òun ò ní fẹ́ news bàbá òun, òun ní fẹ́ kán pa bàbá òun. Tó wá pé yìí náà ni bí ó ṣe rí lọ́dọ̀ tí yín náà nìyẹn. Ìbẹ̀rù Ọlọ́run ló ṣe kókó. Tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn yí wa ká tó sọ. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn yí wa ká tó sọ. So ẹnìkan wà ní ìjọ tí wọ́n ti ṣẹ́rí onílàákàyè ní gbogbo wa, tọrọ sí yí wa gan-an. A sì mọ̀ tí èèyàn bá sọ̀rọ̀, ó nídìí tó fi sọ̀rọ̀ yẹn. Tí èèyàn bá takò yẹn, ó nídìí tó fi takò yẹn. Tí èèyàn bá takò yẹn, normal pé mo takò, ó sọ nǹkan báyìí, kò tẹ́ mi lọ́rùn, ẹ kò tẹ́ lọ́rùn. Ẹ Abubakar, ẹ dákun, mo gbà káwọn Abubakar kan ló wà nù kòtò, ó ṣe wá ba ìmánì, ó ṣe wá ba ẹ̀sìn mi jẹ́. Yá nẹ́bí làwọn Abubakar ni. Ẹ báwo ni ọ̀rọ̀ ẹ ànẹ́bí Abubakar kan ló wà nù kòtò pẹ̀lú ànẹ́bí, báwo ló ṣe di èébú? Báwo ló ṣe di pé ẹni nìkan ni ìgbà àwọn ni gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́yẹn? Wọ́n ní ọ̀rọ̀ ní kómokómo rò wá. La tagfalan sábàbal kalami wa waqtahu wal kayfa wal kam wal makana jami'an. In tó fa òdí ọ̀rọ̀ àti okùnfà ọ̀rọ̀ àti bó lọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, àfáà ní ká mọ́ fọnú fọ́ra lórí ẹ̀, ká mọ́ gbàgbé o. Torí pé bí ò dáadáa, Ọlọ́run ọba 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 ṣẹ̀dá, ọba adájọ́ tó mẹjọ́ dá yóò tún dá. Ọlọ́run tó dá o. Wàláhì làdí, èmi náà mo ti wà ní ògo ní mí, mi ò ní dìtẹ̀ ògo kan láyé. Ògo ògo ni mí, mo ti wà ní ògo márkàzì ni mí, ògo Ìlọrin ni mí. Ògo tí Ìlọrin náà mọ̀ fi proud pé ọmọ àwọn ẹni lágbájá òun ni mí. So ológo òdẹ gbọ́dọ̀ bínú ológo, olófo ló máa ń bínú ológo. But gbogbo kan bá fẹ́ sọ pé òun fẹ́ ré ògo tó ju tòun lọ bọ́lẹ̀, á jẹ́ kó yẹ pé ara ògo òkèrè ògo bọ́lẹ̀. Ó lo ògo tiẹ̀, ẹlòmínú ó lo tiẹ̀ ni, wọ́n fi kan nìkan lára. Ẹ̀ṣẹ̀ kọ́ ni pé ṣèkà Ádámù wọ́n sọ yá àwọn ọmọ ọlọ́mọ, wọ́n sọ di dáadáa, ẹ̀ṣẹ̀ kọ́. Ṣùgbọ́n àwọn ọmọ náà bá ń lò ó, wọ́n ti ń lò ó, kò yẹ kó di wàhálà, kò yẹ kó di fìtínà rárá. A ń bèèrè pé mùdírù mẹ́kàsí ń bẹ nípò pé kí wọ́n lo ògo ju gbogbo tó ń jọba mẹ́kàsí lọ. Wọ́n wá pọ̀ ẹni torí pé bàbá wọn ò bínú ọmọ ọlọ́mọ, wọ́n fà àwọn ọmọ ọlọ́mọ sókè ni. Wọ́n fa àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fà wọ́n sókè ni.
Tòní ẹ̀ máa bínú ògo ọmọ sí ọmọ náà bá ní ògo tó ní agbára, ògo tó ju 5G lọ, òun lògo Mudiru Markazi. Alhamdulillah, àfáàtà ní wọ́n yìí ṣe wọ̀ bí ẹni tó ń wá ipò. Gbogbo àwọn àmọ́ bọ́wọ́ mufti lọrin ṣe lọ́nà wọ́n jùlẹ̀ pé wọ́n kàn jùlẹ̀ pé tọ́ àwọn ẹni ẹgbẹ́ fi mọ̀ pé ní Ọlọ́run ní ẹni yìí nìyẹn, ó lágbára kó jẹ́ ni wọ́n tún mọ̀ pé ní mufti Ìlọrin tí ó mọ̀ pé mùdúrù bẹ́ẹ̀, àmójúlẹ̀ ó jùlẹ̀ pé kí ni inna lillahi Ibadan futana taraku dunya wa khafu lifitana. Orin yẹn àfi bẹ́ẹ̀ ní gbérò àwọn mùdúrù Markazi náà kọ́ fún ni. Nazaru fiha wa lamma alimu annaha laysat li hayyin watana jahaluha lujjatan wa takhadhu salihal amali fiha sufuna salihal amali fiha sufuna. Mùdírù mi ò rírú ẹ̀dá bẹ́yẹn láyé rí látijọ́ tèmi ti dá iye o, mi ò rírú Mùdírù Markazi rí nínú ìwà, nínú ìyáyọkàn kéèyàn rí ọlá ńláńlá, owó tabuálẹ̀ ara ẹ̀ pé tó lè lu opportunity ẹ̀ kó dẹ̀ fojú kékeré wò ó. Ọ̀dọ̀ Mùdírù Markazi mo ti kọ́kọ́ rí. Òbí Peter Obi tó wà Markazi ń jò ní jẹ́jẹ́ Mùdírù Markazi ni wọ́n jókòó ló fi wá. Ó sì jókòó sọ̀rọ̀, ó ní aníkíltọ̀ àwọn rí kí ló fẹ́ o. Ó sì sọ wájú bàbá, fídíò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi o, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Mùdírù nítọ̀ a rí ẹ kí ló fẹ́? Ó ní à pé ìwíwá tó ń wáyé òun ò bá ti politics àbóṣèlú, òun ò bá wá, òun kàn gbọ́n pé àyè kan wà ní àyè kan wà lẹ́kọ̀ọ́ ń bí láti pé wọ́n pàtàkì ọ̀rọ̀ èdè Lárúbáwá àti Islam. Lòun ò bá òun gbọ́dọ̀ fíṣítì irú àyè bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wípé àwọn òṣèlẹ́yàmẹ̀yà Christian lòun lóòótọ́, àmọ́ ọmọ Nàìjíríà ní gbogbo wa, ìjọmọ Nàìjíríà yẹn ló jẹ́ kóun wá pé òun fẹ́ wá bẹ ààyè yìí wò láti wá fíṣítì yìí. Mùdírù Markazi ẹ̀rọ kọ́ sọ̀rọ̀, Mùdírù ní kó tó sọ̀rọ̀ ṣọ́ra àyè tó wáyè, àwọn òun ṣe àyè táwọn ń ṣe olóṣèlú táwọn báyà kàmpé o, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ tún Nàìjíríà ṣe, tí ó fẹ́ kí Nàìjíríà dà, àwọn wà lẹ́yìn ẹ̀. Ẹni tó bá fẹ́ bà lú jẹ́, àwọn ò sí lẹ́yìn ẹ̀. Ní tó kà wọ́n nìyẹn pé la farqa bayna al-ajam wal-arab illa bit-taqwa. Kò sí àtọ̀ láàrin Christian àti Muslim lókùn ìgbàlábájọ wà nílùú yìí, Nigerian ní gbogbo wa. Mùdírù.